Dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ́yín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sétí ìgbọ́yín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹnìkan ló ti sọ di mímọ̀ wípé àwọn cabal kan ni wọ́n ń darí ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Bello Bódèjò òun ni wọ́n ti ń sọ̀rọ̀ kan lórí rẹ̀ nípa bí wọ́n ṣe dá dúró sí ọ̀dọ̀ àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti wọ́gi lé ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdánwò JAMB lọ sí ilé ẹ̀kọ́ tí àwọn olùkọ́ni. Ọbásanjọ́ ti sọ di mímọ̀ wípé ìjà ogun tí wọ́n fi kọlu àwọn Biafra kò yẹ kó wáyé gẹ́gẹ́ bí ó ṣe wáyé ní ìgbà náà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé akẹ́kọ̀ọ́ ti ilé ẹ̀kọ́ gíga Uniben ni wọ́n ti yìnbọn pa lẹ́nu àti wọlé ilé ẹ̀kọ́ gíga náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà Ọ̀dẹ́múyìgì ni ó ti rọ Victor Osimhen láti má darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Charles Ọmọlé ni ó ti sọ di mímọ̀ wípé àwọn ìlànà kan wà tí ààrẹ àná tí ń ṣe Muhammadu Buhari fi lélẹ̀ láti fi ṣe àfihàn àwọn ènìyàn tí wọ́n jẹ́ cabal nínú ìṣèjọba kan. Gẹ́gẹ́ bó ṣe wá sọ di mímọ̀ pé ó kéré tán àwọn cabal márùn-ún ni wọ́n ń darí ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ètò ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Edmond Obilo ni ó ti sọ di mímọ̀ wípé lára àwọn cabal márùn-ún yìí láti rí ẹni tí ń ṣe olórí òṣìṣẹ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Fẹ́mi Gbàjàbíàmílà. Bákan náà ló mẹ́nu bà ọmọkùnrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ṣèyí Tinubu, àti ẹni tí ń ṣe ìyàwó ààrẹ, Aṣòfin Olúrẹ̀mí Tinubu. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé àwọn ẹni wọ̀nyí ni wọ́n ń darí àwọn nǹkan kan nínú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn ẹni wọ̀nyí, pàápàá jùlọ Ṣèyí Tinubu, ẹni tí wọ́n ti fún ní alákòóso fún ọ̀rọ̀ ètò àwọn ọ̀dọ́, ló jẹ́ èyí tí òun rí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ ọ̀rọ̀ náà sí iwájú, bákan náà ló mẹ́nuba ẹni tí ń ṣe ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní pé òun ló ń gbà wájú ló ń gbẹ̀yìn nípa ti ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé àwọn cabal tó tún kù ní àwọn jàǹdùkú àti àwọn ènìyàn tó dàbí ọ̀dọ́ tí wọ́n rọ̀gbà yí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ká. Awuyewuye ló tuntun wáyé ní ìpínlẹ̀ Taraba látàrí bí wọ́n ṣe ń tẹ̀síwájú láti máa fi ọwọ́ òfin ṣe ìdádúró ẹni tí ń ṣe aṣòfin tí ó fẹ́ ṣojú fún àárín gbùngbùn ìpínlẹ̀ Taraba, Abdullahi Bello Bodejo. Gẹ́gẹ́ bí ẹ̀sùn lọ́lọ́kanòjọ̀kan èyí tí wọ́n fi kàn án, wọ́n ní eléyìí ni wọ́n fi ń finá mọ́ láti lè fà sẹ́yìn níbi ètò ìdìbò ọdún 2027. Gẹ́gẹ́ bó ṣe wá rọ àwọn ènìyàn tí wọ́n jẹ́ olólùfẹ́ Bódèjò wípé kí wọ́n farabalẹ̀, kí wọ́n fi àlàáfíà sílẹ̀ láti jẹ́ kí òfin ṣiṣẹ́ rẹ̀ lórí ọ̀rọ̀ yìí láti ní ìyanjú. Bí ẹ kò bá gbàgbé pé Bódèjò yìí ni wọ́n fi ọwọ́ òfin gbé ní Jalingo ní ọjọ́ 7 oṣù karùn-ún ọdún 2025, nígbà tí àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wá mú lọ sí ìlú Àbújá lóru mọ́jú. Gẹ́gẹ́ bọ́n ṣe wá sọ dímọ̀ pé ọ̀rọ̀ rẹ̀ ni wọ́n ti tarí sí ọ̀dọ̀ àwọn àjọ EFCC níbi tí wọ́n ti dá jókòó ní ọjọ́ òní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọ̀rọ̀ yìí ló jẹ́ lẹ́ni wákàtí 48 tí wọ́n sọ di mímọ̀ pé wọ́n kàn sí àwọn aṣòfin kan ní ìbámu wípé kí wọ́n jẹ́ kí ẹnì yìí díje dupò aṣòfin. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé eléyìí tí wọ́n ṣe fún Bódèjò yìí ni wọ́n fẹ́ fi dàbàrú láti má lè fi ààyè gbà láti lọ díje dupò ilé ìgbìmọ̀ aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn ti yọ ohun tó ní ṣe pẹ̀lú ètò ìdánwò UTME kúrò gẹ́gẹ́ bí ohun tí àwọn èèyàn kan yóò fi máa wọlé sí ilé ẹ̀kọ́ gíga tí àwọn olùkọ́ni tí a mọ̀ sí College of Education. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alákòóso Fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ Túnjí Aláùsá ní ọjọ́ Ajé òní, gẹ́gẹ́ bí ó ti sọ dímọ̀ pé ìpàdé eléyìí wáyé lẹ́yìn ìpàdé kan tó wáyé ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé lábẹ́ ìlànà àti wọlé sí ilé ẹ̀kọ́ gíga ní báyìí, wọ́n ti yọ ètò ìdánwò JAMB kúrò fún àwọn ẹni wọ̀nyí, tí wọ́n sì sọ dímọ̀ pé èyí tí wọ́n bá rí láti ibi ètò ìdánwò ti ilé ẹ̀kọ́ girama ni wọn yóò fi máa wọlé. Bákan náà ni wọ́n sọ dímọ̀ pé ìgbésẹ̀ yìí wáyé láti dí iṣẹ́ kan kù lórí àjọ tó ń rí sí ètò ìdánwò sí ilé ẹ̀kọ́ gíga JAMB. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ni ó ti sọ dímọ̀ pé àwọn ọmọ ológun kọ́ ló yẹ kí wọ́n kojú àwọn Biafra ti apá àbìkan lórílẹ̀‐èdè Nàìjíríà níbi ìjà abẹ́lé tó wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ṣe ṣe àpèjúwe ìjà náà gẹ́gẹ́ bí èyí tí ó dunni púpọ̀ púpọ̀, nítorí ó dàbí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kojú ìjà síra wọn. Ọbásanjọ́, ẹni tó sọ eléyìí mímọ̀ ní ìlú Abẹ́òkúta lọ́jọ́ Ajé òní, níbi tí ó ti ń fi ìrírí ìjà náà hàn, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé a nílò ìṣọ̀kan láti gba ìtọ́ ara wa dámì lásìkò yìí. Gẹ́gẹ́ bí ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ti sọ di mímọ̀ lára gẹ́gẹ́ bí ẹni tó wà lára àwọn adarí ogun náà ní ìgbà náà, gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní kò yẹ kó jẹ́ ohun tí àwọn yóò fi máa kojú ìjà síra wọn, ó yẹ kí wọ́n fi ìjà náà ṣe ìṣọ̀kan àti àwọn kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé ìjà náà òun ló jẹ́ èyí tí ó dunni púpọ̀ tó sì mú ìpalára wá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ó yẹ ká mọ̀ wípé ìjà yìí ó yàtọ̀ sí wípé à ń kojú àwọn ọ̀tá wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní nígbẹ̀yìngbẹ́yín, ọ̀pọ̀ àwọn ènìyàn ní ìjà yìí ṣe ìpalára fún, nítorí ara wọn ni wọ́n kojú ìjà sí. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé akẹ́kọ̀ọ́ kan ti ilé ẹ̀kọ́ gíga University of Benin ni wọ́n ti yìnbọn pa nínú ọkọ̀ rẹ̀ ní ẹnu àbáwọlé sí ilé ẹ̀kọ́ gíga náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní àná tí í ṣe ọjọ́ Àìkú Sunday. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ohun tó ṣe okùnfà irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ni kò tí ì hàn sẹ́nikẹ́ni, àti wípé fọ́nrán náà ló ti gba òde kan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé akẹ́kọ̀ọ́ yìí ló ṣẹ̀ parí ètò ìdánwò ẹ̀zámù rẹ̀ kó tó di wípé ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Bákan náà, ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ náà ni wọ́n ti fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tí wọ́n sì sọ ọ́ dímọ̀ pé ó ṣeéṣe kó máa ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní ilé ẹ̀kọ́ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ lórí akẹ́kọ̀ọ́ náà àti àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn, wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn akẹ́kọ̀ọ́ ìpè kí wọ́n wà lójúfò, kí wọ́n sì fi ara balẹ̀, kí wọ́n sì tẹ̀síwájú nípa ti ètò ẹ̀kọ́ wọn láyọ̀ àti àlàáfíà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá kò tí fi ọ̀rọ̀ kankan léde lórí ìṣẹ̀lẹ̀ náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà Peter Ozaze Odemwingie ni ó ti dárúkọ ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́ta tí Victor Osimhen ó ṣeéṣe kó lọ darapọ̀ mọ́ ní ilẹ̀ òkèèrè. Victor Osimhen, ẹni tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù nílẹ̀ òkèèrè tí ń wá ọ̀nà àti rà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Osaze ni ó ti wá sọ ọ́ dímọ̀ pé Victor Osimhen ló lè darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù bíi Barcelona, Arsenal, Real Madrid, kí ó sì má darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, nítorí wọ́n ti máa ń finá mọ́ àwọn atamátàsé jù nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ eléyìí dímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ kan, ó ní ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti Barcelona ni yóò dá fún ẹni tí í ṣe Victor Osimhen àti Real Madrid. Ó wà ní ibikíbi tó bá lọ, yóò máa láǹfààní láti rí dáúlà rẹ̀ lò, nítorí ó mọ orí lò. Bákan náà, ó ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lòun yóò gbà á lámọ̀ràn kó má lọ nítorí àwọn wàhálà ibẹ̀. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan ìkànnì ṣe wa o. Ire o, ire kábìtì.
Audio Jungle.